Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ ti rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ni Ọjọ́bọ̀, ọjọ́ 24 oṣù kẹwàá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni sinmi. Àkọ́sórí wa la rí nínú ìwé orin Dáfídì orí 23 ẹsẹ̀ 2. Ó mú mi dùbúlẹ̀ nínú pápá oko tútù. Ó mú mi lọ sí ìhà omi dídákẹ́ rọ́rọ́. Ìwé orin Dáfídì orí 23 ẹsẹ̀ 2. Ẹ̀kọ́ kíkà wa la rí nínú ìwé Jẹ́nẹ́sísì orí 2 ẹsẹ̀ 2 àti ẹsẹ̀ 3. Ní ijọ́ keje, Ọlọ́run sì parí iṣẹ́ rẹ̀ tí ó ti ń ṣe, ó sì sinmi ní ijọ́ keje kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo tí ó ti ń ṣe. Ẹsẹ̀ 3. Ọlọ́run sì bù sí ijọ́ keje, ó sì yà á sí mímọ́, nítorí pé nínú rẹ̀ lé ó sinmi kúrò nínú iṣẹ́ rẹ̀ gbogbo tí ó ti bẹ̀rẹ̀ sí ní ṣe. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Ọlọ́run sinmi ní ọjọ́ keje ọ̀sẹ̀ ìṣẹ̀dá láti fi jẹ́ àpẹẹrẹ fún wa. Ó sọ nínú ìwé Ẹ́sọ́dù orí 23 ẹsẹ̀ 10 àti 11 wípé ọdún 6 ni kí a fi gbìn sórí ilẹ̀ kí a sì sinmi ní ọdún keje. Gbogbo wa la nílò láti sinmi lóòrèkóòrè kí a bá lè ní okun láti ṣe ohun tí ó pè wá fún. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn máa ń ṣàárẹ̀ nítorí wọn kì í sinmi. Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn tí ń ṣiṣẹ́ fún àìmọye ọdún láì gba ìsinmi. Ohun tí kò yé wọn ni pé tí wọ́n bá sinmi, wọ́n á ní okun sí i láti ṣiṣẹ́ sí i. Nínú ìwé àwọn Ọba Kìíní orí 19 ẹsẹ̀ 1 sí 8, Èlíjà ṣẹ̀ṣẹ̀ pé iná láti ọ̀run wá tí ó sì mú ìsọjí bá ilẹ̀ náà. Nígbà náà tí ó gbọ́ wípé Jésíbẹ́lì fẹ́ pa òun, ó sì sá fún ẹ̀mí rẹ̀. Nígbà tí ó máa dé igi júnípérì, ó ti rẹ̀ ẹ́, ó sì ní kí Ọlọ́run pa òun. Ọlọ́run mọ̀ wípé kò wù ú láti kú, ó kàn nílò láti sinmi ni. Ọlọ́run mú kí ó sùn, ó sì rán áńgẹ́lì láti fún un ní oúnjẹ lẹ́ẹ̀mejì. Lẹ́yìn ìgbà tí ó sinmi tó ti jẹun dáadáa, ó ní okun láti tẹ̀síwájú fún 40 ọjọ́ tó tẹ̀lé. Nígbà mìíràn, ìdí tí inú fi máa ń bí ọ ni pé o ti pẹ́ tí o ti sinmi. Gbìyànjú láti sùn kí o sì jẹun fún ọjọ́ kan, ìwọ yóò rí ìyàtọ̀. Ìsinmi kò náání mo lówó rárá àbí mi ò lówó. Nítorí ìsinmi kò náni lówó rárá. Tí o kò bá ní owó láti lọ sí ìlú mìíràn láti gba iyàrá ní ilé ìtura, o lè lọ sí ilé ẹbí kan tàbí ibi tí ó dákẹ́ tí ẹnì kankan kò ní fún ọ ní wàhálà níbẹ̀ kí o sì sinmi níbẹ̀. O ní láti sinmi ní ọ̀sẹ̀ọ̀sẹ̀ àti ní ọdọọdún pẹ̀lú, pàápàá lẹ́yìn àsìkò iṣẹ́ tó lágbára, gẹ́gẹ́ bí Èlíjà ṣe ṣe nínú ìwé àwọn Ọba Kìíní orí 18. Kò sí bí o ṣe ní ìfàmìòróróyàn tó, níwọ̀n ìgbà tí o ṣì wà nínú ẹran ara, o ní láti máa sinmi ní ẹ̀ẹ̀kọ̀ọ̀kan. Ìdí kan ṣoṣo tí mo fi lè máa ṣe ìsìn ẹ̀mí mímọ́ lóṣooṣù fún bí 40 ọdún ni pé mo máa ń sinmi nígbà tí ó bá yẹ.
Lẹ́yìn àwọn ètò tó jẹ́ gbòógì tí ó máa ń gbà tó ọ̀sẹ̀ kan, màá sinmi, màá sì gba ìsinmi gidi. Má dúró de kí dókítà fi ọ́ sórí ibùsùn kankan láti fún ọ ní ìsinmi tipátipá. Yóò ná ọ lówó sí i bí o bá dúró kí dókítà ṣe bẹ́ẹ̀ fún ọ. Ìwọ kò sì ní ní àní-àní kankan bí kò ṣe láti sinmi fún ìgbà pípẹ́ ju bí o ti fẹ́ ṣe tẹ́lẹ̀ lọ. Nítorí náà, sinmi. Kókó ẹ̀kọ́ yìí, sinmi. Ọlọ́run kò dára rẹ láti ṣiṣẹ́ láìdúró. Máa sinmi ní gbogbo ìgbà àti àsìkò. Orin Gba Àlàáfíà Bá Mi Lọ. Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ní láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Lúùkù orí 9 àti 10 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ẹ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ láìkí péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.